ضلالة وكل ضلالة في النار. أباكم الله أتوكي أتيكم على محمد صلى الله عليه وسلم. أتوكي أتيكم على محمد صلى الله عليه وسلم. Ọlọ́run ọba, ọba tí ọlá rẹ̀ ga, abẹ́ ọjọ́ járe àlékún ìdúrótì rẹ̀, àlékún ìtọ́sọ́nà rẹ̀ àti àlékún ìmọ̀nà rẹ̀, kọmọ́sà jogun rẹ̀ fún ẹnìkọ̀ọ̀kan wa. Abẹ́ àfitítóbi rẹ̀, àfibẹ́ àfijọ́kan ṣoṣo rẹ̀, àfibẹ́ ìkìláàsì èyí tí máa fi gba sí àwọn ẹ̀dá, ọlọ́run ṣàjogún rẹ̀ fẹ́ kọ̀ọ̀kan wa. Wọ́n wá gbaṣẹ́ rẹ̀ wá lọ́wọ́ wa, ọlọ́àjọkan ṣoṣo Ọlọ́run. Èyí tí ó jẹ́ àkọlé wa ní àṣálẹ́ tòní, òun náà ni àkọlé tí a gbọ́ lẹ́nu olùdarí ètò tí a pè ní Haqqullahi ala al-ibad wa haqqul ibadi ala Allah. Ẹ̀tọ́ Ọlọ́run lérí àwọn ẹ̀dá rẹ̀, bó ti ń jẹ́dá pátápátá, èèyàn àtẹ̀lìjànú, gbogbo wa ẹ̀dá Ọlọ́run ni wá, ẹ̀rọ Ọlọ́run ni wá. Kí ni ẹ̀tọ́ tí Ọlọ́run ọba ọba àlekè ọlá tó ní lérí wa? Ó kú dá wa sáyé, ó sì ṣe àwọn ẹyọ rẹ̀ fún wa. Gbogbo àwọn nǹkan yìí, kí ni tó fẹ́ ní ìdí lọ́dọ̀ wa? Àti pé àwa náà ní kí ni àwọn ẹ̀tọ́ tá a ní gbà lọ́dọ̀ Ọlọ́run? Eléyìí la fẹ́ gbé yẹ̀wò. Ẹ rí pé tọ́pìkì yìí méjì ni, méjèèjì so papọ̀ mọ́ra wọn. Ìkan wá lágbára jù kan lọ. Èyí tó lágbára jù náà ni kílẹ̀tọ́ Ọlọ́run lérí àwa ẹ̀dá ẹ̀, kílẹ̀tọ́ Allah lórí wa. Gbogbo wa tá ń bẹ láyé, tọ́lọ́run ọba tó ní adẹni tí ń mí lọlẹ̀ tí ń mí lọ òkè, tọ́lọ́run ọba subhanahu wa ta'ala tó ṣe àìmọye oore fún wa, ó yẹ kí gbogbo wa náà kí a lè máa rò ó pé ẹni tó dá wa láyé, tó dá wa sáyé báyìí, sọ dá wa lásán ni, àbí àákàn máa gbáyé lásán tí ò ní nítumọ̀. Ó yẹ ká máa rò ó nípa pé Ọlọ́run ọba tó dá wa yìí yóò ní àwọn nǹkan kan tí ó béèrè lọ́dọ̀ wa, tí ó gbà lọ́wọ́ wa. Ó yẹ kó máa wá nínú làákàyè wa, kódà ká má rí ànábì kan tó jíṣẹ́ fún wa, ká sì má rí tírà kankan nínú tírà Ọlọ́run ọba. Ó yẹ ká mọ̀ pé ẹni tó ṣe gbogbo àwọn nǹkan báyìí fún wa, ó yẹ kó lẹ́tọ̀ọ́ kan lórí wa. Tá a bá wá wo orí Ọlọ́run, àwọn ìkẹ́ Ọlọ́run èyí tí Ọlọ́run ọba subhanahu wa ta'ala tó ṣe fún wa, ọ̀pọ̀ jántúrẹ́rẹ́, tó ṣe pé àwọn ìké yìí ó ń tọ́ka sí pé Ọlọ́run ọba yìí lẹ́tọ̀ọ́ ká sìn ín, ó lẹ́tọ̀ọ́ ká jọ́sìn fún, ká sì fún lẹ́tọ̀ọ́ kan èyí tí ń bèèrè lọ́dọ̀ wa, tí ẹ̀tọ́ yẹn sì ní tí ń tọ́ka lérí ìjọsìn. Torí pé àwọn oore tọ́lọ́run ọba aláàṣẹ fún wa ọ̀pọ̀, tó yẹ pé tá bá dúpẹ́ oore náà, ní tó yẹ ká fi dúpẹ́ rẹ̀, òun náà ni ìjọsìn fún níbi gbogbo ibi tá a bá wà, gbogbo ipò tó bá wù ká bára wa, Gbogbo ààyè tó bá lè wò ká bára wa, àwọn oore tọ́lọ́run ṣe fún wa yìí pọ̀ débi pé ó yẹ ká mọ̀ pọ́lọ́run ọba yìí ó lẹ́tọ̀ọ́ sí nǹkan kan lọ́dọ̀ wa. Kí ni nǹkan náà? Òun náà ní kájọ́sìn fún. Kìí wá ṣe kájọ́sìn lásán, tàwhídul ìbáàdà lahu, ká ṣe ìjọsìn yẹn lóhun nìkan fún, ká mọ́ pẹ̀lú mi. Nínú ẹ̀tọ́ yẹn, òun náà ni pé ká má pa nǹkan kan pọ̀ mọ́lọ́run ọba náà bó ṣe lè wù kọ́ ma. Torí àwọn oore àti àwọn ìkẹ́ èyí tó dáàbò wá, tó ṣe pé kò ló ń kà tí Kùránì tọ́ka sọ́pọ̀lọpọ̀ àwọn ìkẹ́ náà. Ẹjá wo àwọn ìkẹ́ díẹ̀ nú àwọn ìkẹ́ tọ́lọ́run ọba ṣe fún wa dáàfin mọ̀ tọ́lọ́run ọba yìí ní ìdí ẹ̀tọ́ lọ́dọ̀ wa. Lápèjúwe, gbogbo wa bá a ṣe dáyé káàmbẹ láyé, amọ̀kẹ́nìkan ló bí wa, òun ló tọ́ wa, òun ló rán wa lọlé kéwú, òun ló rán wa lọlé ìwé, òun ní raṣọ fún wa, òun ní òjí nǹkan kan ṣe wá nígbàtà wà ní kékeré, nígbàtá àti ìmọ̀ tó dá yàtọ̀ sí tí ọ̀dá. Tá a bá wá dàgbọ́, ó yẹ kí làákàyọ̀ sọ fún wa pé ẹni bẹ́ẹ̀ ó yẹ kí yìí lẹ́tọ̀ọ́ kan tí yóò bẹ́ẹ̀ dàbí bẹ́ẹ̀ kọ́. Ọlọ́run ọba tó wá ṣe àìmọye oore fún wa tí ò ló ń kà, tó ṣe pé a lè dúpẹ́ ẹyọ kan tán nínú àwọn oore yìí. Ìjọ yẹ kọ́lọ́run ọba náà, ìjọ yẹ kọ́ lẹ́tọ̀ọ́ tí ó gbà lọ́wọ́ wa bí òní? Ó yẹ kó ní. Ẹjá wo àwọn oore Ọlọ́run tó ṣe fún wa, ká lè mọ̀ pọ́ yẹ ká jọ́sìn fún. Kì í wá ṣe ká jọ lásán, ká fi jọ́sìn nìkan mọ̀ ọ́n, ká mọ̀ pa nǹkan mi pọ̀ mọ́. Ọlọ́run ọba àlá ń sọ nínú Al-Qur'an al-Karim, Suratu Ibrahim, aya 31 sí 34 pé Ọlọ́ni kul li ibadi alladhina amanu. Ìrí Ànábì, sọ fún àwọn ẹrú mi tòótọ́, àwọn tí wọ́n nígbàgbọ́ sí mi, tí wọ́n sì nígbàgbọ́ sí àwọn ànábì mi, yuqimuna salat, àwọn tí ń kírun, sọ fún wọn kí wọ́n máa kírun, wa yunfiquna mimma razaqnahum, jẹ́ sọ fún wọn pé kí wọ́n máa ná nínú táà ṣe kíni táà ṣe fún wọn, sirran wa alaniya, wọ́n máa ná wọn kan yìí ní kọ̀kọ̀ àti ní gbangba, min qabli an ya'tiya yawmun la bay'un fihi wala khilal. Sọ pé kí wọ́n kírun, kí wọ́n sì ná dúkìá wọn sójú ọ̀nà tọ́lọ́run ọba síwájú ọjọ́ tó ṣe pé kò ní sí títà rírà nú ẹ̀. Kí lọ́lọ́run wí bẹ̀yẹn? Síwájú ọjọ́ tó ṣe pé ẹ̀ṣẹ̀ téèyàn bá ṣẹ̀, èèyàn lè sẹ́ẹ̀lì ẹ̀fẹ́ nìkan pé kọ́ máa rú lọ. Síwájú ọjọ́ tó ṣe pé àlìjánà Ọlọ́run ọba tó pèsè rẹ̀ kalẹ̀ fún wa, ẹnìkan ò lè fowó rà. A lè exchange kankan lọ́jọ́ yẹn. Iṣẹ́ tó bá ṣe nìkan ní ọ̀gbọ̀dọ̀. Ọlọ́run wá ní ọjọ́ yìí kò sí títà rírà nú ẹ̀, àìlè àlè fi nǹkan kan jàrọ̀ nǹkan kan lọ́jọ́ òun tó bá gbé dé ni. Àwọn kèfèrè ọmọ àròjọ́ náà lọ́hùn pé táyé bá jẹ́ tàwọn ni àwọn fẹ́ fi yá ìyà. Ọlọ́run ní kò sí tọ́jọ́ bẹ́ẹ̀. Wọlé àkílà, bákan náà kò sí ìjẹ́ ọ̀rẹ́ lọ́jọ́ náà lọ́hùn, kò sólólùfẹ́. Ọlọ́run ní Allahu lẹ́dí, Ọlọ́run ọba tá a wá ní ẹ̀sìn yìí, òun náà lọba tó sì pé ẹ̀rí Ọlọ́run fẹ́ ka àwọn ìdẹ̀ra tó sì fún wa tó fi lẹ́tọ̀ọ́ sí pé ká jọ́sìn fóun, ká fóun lẹ́tọ̀ọ́ òun. Ọlọ́run fẹ́ ka àwọn ìdẹ̀ra náà. Ọlọ́run ní èmi Ọlọ́run ọba, ọba ló tó ṣe pé khalaqa samawati wal ard. Èmi lọba tó ṣe pé ọba tó dá sánmà fún yín, tó sì dá ilẹ̀ fún yín. Sánmà táwọn yìí tó sì gìbò wá yìí, tí ó jábọ́lé wa lérí látijọ́ yìí, tarawnaha bi ghayri amadin, lẹ́yìn náà rí tí ó kókò òun dúró. Ọlọ́lẹ́mi mo ta sánmà fún yín báyìí.
Èmi náà mo dẹ̀ sílẹ̀ fún yín. Wa anzala minas samai ma'an. Ọlọ́ni èmi ni mo ń sọ̀rọ̀ jù kalẹ̀ fún yín láti sánmà. Fa akhraja bihi minas thamarati rizqan lakum. Ọlọ́ni lèmi Ọlọ́run ọba, mo wá mú jáde látara omi tí mo rọ̀ fún yín, látara òjò tí ń rọ̀ fún yín, mo ń mú àwọn jíjẹ múmu jáde fún yín. Ọlọ́ni wa sakhkhara lakumul fulka. Nínú tí mo ṣe fún yín ni pé mo tẹ àwọn ọkọ̀ ojú omi, mo tẹ̀ wọ́n léríba fún yín. Litajriya fil bahri bi amrihi. Káwọn ọkọ̀ ojú omi yìí ó lè máa rìn nínú odò pẹ̀lú àṣẹ Ọlọ́run ọba. Ọlọ́run ní lára orí mi Ọlọ́run tí mo ṣe fún yín lára àdẹ̀ra ni ó yẹ kẹ́ mọ̀ nídẹ̀ra kẹ́ ìjọsìn mi nìkan. Tó tá a bá wò bí a bá mú abẹ́lẹ́ lásán tó bá sọ sínú omi, yóò rílẹ̀ àbí òní rílẹ̀? Kẹ́ wá gbé ọkọ̀ ojú omi tó tóbi ju àwọn létà ń wò yìí lọ kẹ́ gbé sínú omi, Ọlọ́run ní kò ní rílẹ̀ bí amrihi pẹ̀lú àṣẹ ìmí Ọlọ́run ọba àlá. Ẹ wo sánmà tí mo ṣe fún yín, àìmọye àǹfààní ní tara sánmà wa fún yín, àìmọye àǹfààní ní tara alẹ̀ ní tara rẹ̀ wá fún yín. Ọlọ́run ní àwọn kan tí mo ṣe fún yín yìí, ìkẹ́ ni, ìdẹ̀ra ní, ó yẹ kẹ́ sìn ibi tí mo ń ṣe nǹkan náà. Wasakhkhara lakumul anhara. Ọlọ́run nínú àwọn tí mo tún ṣe fún yín, àwọn odò mo ní wọ́n máa sàn káàkiri àdúgbò yín, kọ́ máa sàn káàkiri inú odò yín, ẹ̀ ń fi ń sin tẹ́ bá fẹ́, ẹ̀ ń mẹ́ja nínú ẹ̀, ẹ̀ ń bùnmu nínú ẹ̀, ẹ̀ ń bùwẹ̀ nínú ẹ̀. Èmi ní ìjẹ́ káwọn odò yọ yabò yín nínú ilé, mo tẹ̀lé ríba fún yín. Bẹ́ẹ̀ náà ni òrùn, bẹ́ẹ̀ náà ni òṣùpá. Mo ní kí méjèèjì da ibẹ̀ ni kí wọ́n máa wà bẹ́ẹ̀ fún yín fún àǹfààní ẹ̀yin èèyàn látijọ́ tí wọ́n ti ń bẹ. Òrùn ọ̀yọ́ lálẹ́ rí, bẹ́ẹ̀ sì ni òṣùpá ọ̀yọ́ lágbo kan ọ̀sán rí. Kálukú sì ń yọ fún yín fún àǹfààní yín kẹ́ lè gbádùn nínú ẹ̀. Àwọn ìlú kan bẹ tó sì pé wọ́n oṣù 6 òun ni wọ́n fi lo òru, oṣù 6 ni wọ́n fi lo ọ̀sán. Tòun ti bẹ́ẹ̀ náà Ọlọ́run ní mo sóre fún wa. Ọlọ́run láwọn nǹkan tí mo ṣe fún yín ọ̀pọ̀, mo sọ̀sọ́ fún yín, mo sọ̀rọ̀ fún yín. Wa atakum min kulli ma tas'aluna. Ọlọ́run láwọn oore tí mo wá ṣe fún yín yìí ọ̀pọ̀ gan bí gbogbo tẹ́ẹ̀mí lọ́dọ̀ ọwọ́ Ọlọ́run ọba àlàálà ṣe fún yín. Ọlọ́run wa in ta'uddu ni'matallahi la tuhsuha. Ọlọ́run tẹ́ bá lẹ́ẹ̀máa ka àwọn orí àwọ̀ Ọlọ́run ọba ẹ̀ lè ká tán. Ẹ rí pé àwọn orí kọ̀ọ̀kan ní àwọn tá a kàkalẹ̀ yìí, orí ìkànnì tó ṣe pé ó lágbára, ọmọnìyàn kan ò lè palẹ̀ mọ́ orí yẹn kalẹ̀ fún wa bí ìbá sọ náà bọ̀bà lá. Àwọn ìdẹ̀ra yìí ó pọ̀ débi pé tá a bá náà fẹ́ dúpẹ́ rẹ̀, a lè dúpẹ́ rẹ̀ tán. Gbogbo tọ́lọ̀ wá ṣe kalẹ̀ yìí náà, ta ló torí ẹ̀ sí jàmá? Torí ìmì àti ẹ̀yin náà. Fa'ala Allah subhanahu wa ta'ala, Ọlọ́run sí àwọn nǹkan yìí lè ajílẹ̀ àdàlẹ̀ ìsáàni ọ̀pọ̀rí, nítorí ìmì àti ẹ lọ́lọ́run torí ẹ̀ sí gbogbo àwọn nǹkan yìí kó lè bá jẹ́ ọlá fún wa. Ọlọ́run bá aláàtún sọ nínú àyà mi nínú Al-Qur'an, Ọlọ́run ní lára àwọn oore tí mo ṣe fún yín, amman yujibul murtarra idha da'a. Ọlọ́run ní sí èsì pé mi Ọlọ́run ọba kalẹ̀ ni tó ṣe pé ìmọ̀ ẹja lóhùn ẹni tọ́rẹ̀, ẹni tára ní, ẹni tí ìnira mú, ẹni táàrẹ gbá mú, kalẹ̀ ni tí máa dá lóhùn nígbà tó bá pè é pé ara ní mí, mọ́sàbá mi ká kúrò. Wọ̀yẹ́ ṣe sóra, kalẹ̀ ni tí sì máa ká ìnira kó fẹ́yìn èèyàn. Wọ̀yẹ́ jẹ́ alùkùn khulafa al-ard, kalẹ̀ ni tó ṣe pé ó ṣe ẹ̀yin èèyàn lẹ́ni tó ṣe pé ẹ máa gba, ìyẹn ni pé báwọn ìran kan sí ń lọ làwọn ìran míì ń dé, báwọn generation kan sí ń lọ làwọn míì ń dé lórí ilẹ̀ yìí látijọ́ tí ànábì wa Ádámà ti dérí ayé.
Tó fi dàsìkò yìí, Ọlọ́run lémi Ọlọ́run ọba ni mo ní ẹ máa gbapò fúnra yín lérí ilẹ̀ dàsìkò yìí. Ọba tó wá ṣe gbogbo orú eléyìí, Ọlọ́run ní ayìlá ọmọ aláhi, ìjẹ́ àtúnrẹ́lòmíì tó tún máa jẹ́ Ọlọ́run ọba pẹ̀lú Ọlọ́run ọba tẹ́ẹ̀tún máa papọ̀ máa sọ yẹ kárí. Ọlọ́run kọ̀ ní ilẹ̀ máa tàbí kàró. Ọlọ́run lẹ́yìn èèyàn díẹ̀ báyìí lẹ́rìn rántí àwọn ìdẹ̀ra tá a ṣe fún yín. Tó bá jẹ́ pé ẹ bá ń rántí ìdẹ̀ra tá a ṣe fún yín lọ́pọ̀lọpọ̀ ni, èyí náà mọ̀ páwà nìkan ló yẹ kẹ́ ẹ sìn. Ẹ mọ̀ páwà nìkan ló yẹ kẹ́ ẹ jọ́sìn fún. Ẹ sì ní gbé ìjọsìn yín, ẹ ní gbé pẹ́lú mi. Torí ìdí eléyìí, ọba tó ṣe àwọn ìjọsìn yìí fún wa, tó pèsè àwọn ìdẹ̀ra yìí fún wa, òun nìkan ló yẹ ká sìn. Ó sì ní ẹ̀tọ́ sí ká sìn yín, ká má gbé ìjọsìn yẹn pẹ́lú mi. Nítorí pé àwọn nǹkan yìí wọ́n pọ̀ débi pé èmi àti yín a lè dúpẹ́ ẹyọ ọ̀kan tán bẹ̀ láti lò bí sí ayé wa. Tá bá wo ojú lásán, ìdẹ̀ra tọ́nà bá láti sáré ojú lásán, bí yẹn bá dijú tó bá ní kó wọ́n rìn láti lílà síbẹ̀ yẹn, yọ́ bà pọ́lọ́wọ́n bá sọ rẹ bóun. Yọ́ bà pọ́lọ́wọ́n sọ rẹ bóun pé mò ń fojú rìnà lásán wà láyò rẹ ńlá ni. Kàn díjú kó rìn láti bíbà yìí síbẹ̀ yẹn. Wàá rí bó ṣe rí, wàá rí tí ó ṣẹlẹ̀. Ọba tó wá sí àwọn ìdẹ̀ra yìí fún wa, ó ní ìdí nǹkan kan lọ́dọ̀ wa tí ń béèrè lọ́dọ̀ wa. Nǹkan náà, òun náà nìjọsìn. Nǹkan náà lórinlẹ̀ nínú hadith Mu'adh ọmọ Jabal radiyallahu ta'ala anhu, hadith tó gbajúmọ̀ dáadáa. Ìbẹnu Bukhari, ìbẹnu Muslim, ìbẹnu Tirmidhi, ìbẹnu Ibn Majah, ìbẹnu Musnad Imam Ahmad. Hadith yìí wà káàkiri nínú àwọn tírà tí Ànábì pè Mu'adh, ya Mu'adh, ìrẹ Mu'adh. Mu'adh yìí, olóhùn bẹ lẹ́yìn Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam níjọ́ kan, ala himari, lérí kẹ́tẹ́kẹ́tẹ́ kan, yuqalu lahu Ufayr. Ó kọ kẹ́tẹ́kẹ́tẹ́ yìí, òun ni wọ́n ń pè ní kíni? Ufayr. Ànábì wá ní ya Mu'adh. Mu'adh tá ń sọ yìí, ọ̀dọ́ bí tèmi bí tí ẹ̀yìn náà ni o. Kò jù ọ́ lọ báyìí, níjọ́ tá Ànábì ń bá sọ̀rọ̀, yọ́ fẹ́ mọ́jọ ọmọ bí 30 years lọ. Torí pé Mu'adh lò láyé tó fi ṣaláìsí, kò ju bí 38 years lọ láyé tó fi ṣaláìsí. Ajẹ́pé jọ́ tá Ànábì ń bá sọ̀rọ̀ tí ń bá sọ̀rọ̀ tí ń sọ yìí, ó lè mọ́jọ ọmọ bí 30 years lọ. Àbí kó tiẹ̀ mọ́ tó bẹ́ẹ̀. Bó ṣe wá rí òun, àgbààfà nínú ọmọ yìí ni. Àgbààfà nínú ọmọ yìí ni. Òun lọ́fà tó fi jẹ́ pé Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam nígbà tí ó rán àwọn èèyàn lọ sílẹ̀ Yaman, Mu'adh yìí já ọkọ̀ náà àwọn tó kọ́kọ́ rán lọ, torí pé ọmọ bá àfáà ni. Ọmọ bá àfáà ni. Ànábì ń sì rán òpè èèyàn, aláìmọ̀kẹ́ èèyàn kì í rán jáde pé kó wá lọ jíṣẹ́ báwọn èèyàn. Ẹni tó bá nímọ̀ lànẹ́bí ọ̀ràn. Mu'adh tánẹ́bí ń bá wí láàrin yìí, òun lànẹ́bí ń sọ nípa rẹ̀ ní pé alamu sọ̀hábà bilharami walhalal Mu'adh bin Jabal. Ànábì ní ẹni tó mọ̀ jù, tó mọ̀ nǹkan tọ́lọ̀wọ̀n ọba aláàṣẹ léèwọ̀, tó sì mọ̀ in tí ọlọ́wọ̀n ọba aláàṣẹ lẹ́tọ̀ọ́, tó mọ̀ jù nínú àwọn sọ̀hábà wọn ni Mu'adh bin Jabal. Ìyẹn ló pé kò sí sọ̀hábà mi, lá Abubakar, wala Umar, wala Uthman, wala Ali. Abubakar ọmọ tó, Usman ọmọ tó, Ali ọmọ tó, Abdullahi ọmọ Abbas ọ̀sẹ̀ gíní ọmọ tó. Mu'adh yìí, òun lànẹ́bí ń bá sọ̀rọ̀ mí báyìí. Kí lànẹ́bí sọ fún lọ́jọ́ náà lọ́wọ́? Ànábì ní yá Mu'adh, ìrẹ Mu'adh, hal tadri haqqallahi ala ibadihi. Ìrẹ Mu'adh ọmọ Jabal, ǹjẹ́ ọmọ ẹ̀tọ́ Ọlọ́run ọba lérí àwọn ẹrú rẹ̀? Èsì wọn ni Mu'adh mú wá nígbà tí ọmọ ó ní Allahu wa rasuluhu a'lam, Ọlọ́run ọba àtànábì rẹ̀ lọ́mọ.
Ẹ̀kọ́ nù fún gbogbo àwọn tá ń kẹ́kọ̀ọ́. Tí àfáà bá bèèrè lọ́wọ́ rẹ̀ sọ ọmọ nǹkan báyìí tó ọ̀bá mọ̀ kí ló yẹ kó sí, kọ darí sọ́dọ̀ Ọlọ́run ọba. Tá ànábì bá bẹ láyé, kọ darí sọ́dọ̀ Ànábì wa Muhammad Ọlọ́run ọba àlá. Ó ní Ọlọ́run ọba àtànábì rẹ̀ lọ́mọ o, òun lọ́mọ ẹ̀tọ́ yẹn. Ànábì tó bèèrè lọ́wọ́ rẹ̀ pé àtẹ́dìrí haqqal ibadi ala Allah. Ìrẹ́ Mu'adh ọmọ Jabal, ǹjẹ́ ọmọ ẹ̀tọ́ àwọn ẹrú Ọlọ́run lọ́dọ̀ Ọlọ́run ọba àlá subhanahu wa ta'ala? Mu'adh ọmọ Jabal tó dá lóhùn pé Ọlọ́run ọba àtànábì rẹ̀ lọ́mọ, èmi ọmọ o. Ànábì wá fún lésì, ó ní rẹ̀ Mu'adh, ó ní fa inna haqqallahi 'ala al-ibad. Ó rí ẹ̀tọ́ Ọlọ́run ọba tó nídìí lọ́dọ̀ ẹnì kọ̀ọ̀kan wa, òun náà ni pé an ya'budu wala yushriku bihi shay'an. Òun náà ni pé kí mi àti yín ká sin Ọlọ́run ọba àlá. Ẹ̀tọ́ náà ká sin Ọlọ́run ọba àlá, wala yushriku bihi shay'an, ká sì má pa nǹkan pọ̀ mọ́ Ọlọ́run ọba àlá náà ó sì lè wọ́n. Ẹ̀tọ́ àwọn ó sì rí ẹ̀tọ́ àwọn èèyàn lọ́dọ̀ Ọlọ́run ọba, òun náà ni pé Allah yu'adhiba ma la yushriku bihi shay'an. Òun ni pé kọ́lọ́run ọba subhanahu wa ta'ala kó má jẹ níyà ẹni tí ọba ṣẹbọ pẹ̀lú ẹ̀ bó ṣe lè wù kọ́ ma tó sì sin Ọlọ́run ọba àlá, kọ́lọ́run má jẹ níyà. Ìyẹn ni pé tèmi àti yín bá ti sin Ọlọ́run, táà sì pa nǹkan pọ̀pọ̀ mọ́ Ọlọ́run ọba àlá, nítorí pé ìsin Ọlọ́run ọba lásán kọ́ ni Ọlọ́run ọba nídìí lọ́dọ̀ wa, bí èsì pé tẹ́ ẹ bá sìn kẹ́ tún má sí nǹkan míì. Ọ̀gọ̀rọ̀ èèyàn ní kírun lóòótọ́ o, ọ̀gọ̀rọ̀ èèyàn ní gbààwẹ̀ o, ọ̀gọ̀rọ̀ èèyàn ní pé Allah, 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 ọ̀gọ̀rọ̀ èèyàn ní la ilaha illallah dá sí lẹ́nu. Àmọ́ bí ṣe ń sin Ọlọ́run ọba, bí ṣe ń pe Ọlọ́run ọba tí ń pe yá Allah náà ní pe yá àyẹ́sẹ̀. Bó ṣe ń rántí Ọlọ́run náà ní rántí àwọn nǹkan míì. Bí ṣe ń gbé ìjọsìn fún Allah náà ní gbé ìjọsìn fáwọn míì nínú àwọn ẹ̀dá Ọlọ́run. Ló fi jẹ́ pé èèyàn lè máa lóhun ń sin Ọlọ́run ọba tí bá ń sìn, tó bá jẹ́ pé bá tó ń pa nǹkan pọ̀ mọ́ Ọlọ́run ọba Allah, kò tí ì fọ́lọ́run ọba lẹ́tọ̀ọ́ rẹ̀. Bí ìgbà tí èèyàn yàgbẹ́ ni tí tún wá ń ṣe kíni tí ń fi ìtọ́ fọ̀ ọ̀nù, ṣẹ́gbin ti kúrò lára ẹ̀gbin ìkú, ó sì ń bẹ̀ẹ̀bẹ̀. Ẹni tí ń sin Ọlọ́run ọba, tó ń kírun, tó ń gbààwẹ̀, tó ń yọ sàká, tó ń lọ hájì, tó ń náwó sẹ́sìn, lópin ìgbà tí bá tó ń pa nǹkan pọ̀ mọ́ Ọlọ́run ọba, kò tí ì sin Ọlọ́run, kì í fọ́lọ́run lẹ́tọ̀ọ́ rẹ̀, kì í fọ́lọ́run lẹ́tọ̀ọ́ rẹ̀. Níjọ́ tá bá ti wá fọ́lọ́run lẹ́tọ̀ọ́ rẹ̀ yìí náà, Ànábì wa ní ẹ̀tọ́ tiwa náà ni pé kọ́lọ̀hun ọba subhanahu wa ta'ala, gbogbo ẹni tó bá fọ́lọ̀hun lẹ́tọ̀ọ́ rẹ̀ yìí, kọ́lọ̀hun má jẹ́ níyà, kó sì má fi wọnú náà, kó sí lọ́mọ àlìjánà. Ẹ̀tọ́ tiwa náà, àwọn ẹ̀tọ́ yìí wá lálàyé nú. Mu'adh ọmọ Jabal wá sọ bá Ànábì jọ ẹ̀ pé ya Rasulullah, afala ubashiru nas, tí mo lè sọ fáwọn èèyàn nítorí sọ rẹ̀ wípé tẹ́ bá fẹ́ rí opportunity láti mẹ́jẹ̀yọ̀ Ọlọ́run, wọ́n sáà ti mọ́ kàkàpọ̀ Ọlọ́run bàbá, ó rí pé Ọlọ́run ní jẹ́ ọyà láìkẹ́ ọmọ. Ànábì ní mọ́ sọ ọ́ torí pé torí tó bá sọ fún wọn fàyẹ̀ tẹ́kìlù, eléyìí ni wọ́n fẹ́ gbára lé wọn ní múra sísí olóore mímọ́ a sì mọ̀ ní káàsì lọ́lọ́wọ́ fi yọnu sí wa. Ṣebíyàn lásán ló fún ajá lómi tọ́lọ̀ sọ́dọ̀ àlìjánà? Ṣebíyàn lásán ló mú olóńgbò ló sọ mọ́lẹ̀ tí òkun ló ń jẹjẹ lọ́lọ́run sọ́dọ̀ wọn náà? Ànábì ní má sọ fáwọn èèyàn kọ́wọ́ tí wọ́n agbára lé pé ìyìn ní sẹ́bọ̀ ẹ̀ sì máa ṣèjọsìn nìkan iṣẹ́ lórí olùkọ́ kan ní àwọn èèyàn fẹ́ gbára lé. Tí a bá wo hadisi, a rí pé pọ́ìntì ńlá méjì ló wà lẹ́. Pọ́ìntì alákọ̀ọ́kọ́, òun náà ni ẹ̀tọ́ Ọlọ́run lérí àwọn ẹ̀rú ẹ̀.
Ẹ̀tọ́ Ọlọ́run ọba yẹn kí ló wá kó sínú? Ayé àbòdó wọlé yóò ṣe kò rí ìṣẹ́yà, ká sin Ọlọ́run, ká sì má pa ọ̀pọ̀lọpọ̀ mọ́ Ọlọ́run ọba àlá. Lérí pọ́ǹtì yìí, ẹ̀tọ́ méjì rinlẹ̀ fọ́lọ́run, tẹ́tọ̀ méjèèjì náà sì tóbi dáadáa táà gbọ́rọ̀ fojú kéré ẹ̀. Àkọ́kọ́ nú ẹ̀tọ́ yẹn náà ni hakul ìbáadà lahu wahda. Ọlọ́run ọba ní ráìtì pé ká sìn lóhun nìkan. Ẹ̀tọ́ kejì tí ń bẹ lábẹ́ rẹ̀ náà ni adamul ishraku bihi shay'an. Ọlọ́run ọba tó ní ráìtì pé tẹ́ bá ń sìn mí o, ẹ má tún pa nǹkan mí pọ̀ mẹ́mí Ọlọ́run ọba àlá. Ẹ̀tọ́ méjèèjì náà nù. Méjèèjì yìí wá ní òun lọ́lọ́run ọba àlá ń bèèrè lọ́dọ̀ wa. Kí ló kó là ń pè níjọsìn? Tàbá níjọsìn, abẹ́ pọ́lọ́run ọba níjọsìn lóhun nìkan. Ìjọsìn yẹn ní kí là ń pè bẹ́ tàfẹ́ pọ́lọ́run táàfi ní pẹ́lómi. Kí là ń pè lẹ́bọ? Kí ni ẹbọ? Táàfì mọ̀ pé ẹbọ ní o, a ní fún ẹlò, a ní pápọ̀ pọ́lọ́run ọba àlá. Àwọn abá ń sọ nípa ìjọsìn, wọ́n ní táǹpẹ̀ níjọsìn, tàbá wọlé èdè lágbáwá, wọ́n ní òun náà ni àdúlù mọ́ àlùkòdó lè ìbádá ìyá àdúlù mọ́ àlùkòdó. Níta ń pè níjọsìn ni pé kíyàn yẹpẹrẹ ara àyàn pẹ̀lú pé kíyàn tó tẹríba. Ẹ̀gbọ́ tọ́bá ní eré yìí ń sin nǹkan, ìtumọ̀ rẹ̀ ni pé ó yẹpẹrẹ ara rẹ̀, ó tún tẹríba. Gbogbo ẹni tí ó bá sin Ọlọ́run ọba, ó ní láti yẹpẹrẹ ara rẹ̀ fọ́lọ́run ọba, yóò dẹ̀ tẹríba nínú yẹpẹrẹ ara rẹ̀. Àmọ́ta bá wọnú ṣẹ̀ríà Islam pé kí là ń pè ní ìjọsìn, Al-Imam Ibn Taymiyyah rahimahullah ó ní ìjọsìn nínú ṣẹ̀ríà Islam, ó lóhun náà ni kullu ma yuhibbuhu Allahu wa yardahu, gbogbo tọ́lọ̀wọ̀n ọba subhanahu wa ta'ala tó bá ti nífẹ̀ẹ́ sí ìjọsìn ni, tó bá ti yọ́nú sí ìjọsìn ni. Ọlọ́run nífẹ̀ẹ́ dáadáa, Ọlọ́run nífẹ̀ẹ́ ká máa sòótọ́, ìjọsìn ni. Ọlọ́run nífẹ̀ẹ́ ká da ẹbí pọ̀, ìjọsìn ni. Ọlọ́run nífẹ̀ẹ́ ká máa kírun, ó nífẹ̀ẹ́ ká máa gbàwẹ̀, ìjọsìn ni. Gbogbo ń tẹ́ bá ti mọ̀ pọ́lọ́run ọba yọ́nú sí láyé tó sì nífẹ̀ẹ́ sí, kí ló máa jẹ́? Ìjọsìn ni. Ẹni tí ń ṣe dáadáa, Ọlọ́run bá nífẹ̀ẹ́ rẹ̀, kí ọmọ ṣe dáadáa ní sí kíní? Ìjọsìn ni. A jẹ́ pé ìjọsìn ní kò mọ́ níbi kákírun nìkan, kò sì mọ́ níbi ọ̀rọ̀ àwẹ̀ nìkan. Ìjọsìn kọjá bẹ́ẹ̀. Kéyìn ọ báwọn èèyàn lò bó sì yẹ ká bá lò, kí ni jàmá? Ìjọsìn ni. Gbogbo àwọn nǹkan yìí Ọlọ́run bá fẹ́ ká ṣe fóun nìkan. Ọ̀nà wo láfi wá ṣe fóun nìkan? Á ṣe nítorí kóun lọ́pa wá láṣẹ rẹ̀. Ìtúsì ní àmọ́dé bẹ́ẹ̀, á ṣe nítorí kóun ló ní àmọ́dé bẹ́ẹ̀. Tá a bá ti wá ṣe nítorí kóun lọ́pàṣẹ rẹ̀ yìí, àá ti ń ṣe fóun nìkan mọ̀. Kò bá jẹ́ pọ́mọ nìyẹn láwọn sí kíni, láwọn sí nǹkan yẹn fún. Tálẹ̀ yẹn máa ń sòdọ́ fún ọmọnìyàn, a máa ń sòdọ́ fọ́lọ́wọ́n ọba náà o, a sì ń sòdọ́ fọ́mọnìyàn. Ìjọsìn yìí wá ní òun lẹ̀ tọ́tọ́lọ́wọ́n bá láàrin tí lọ́dọ̀ ẹnì kọ̀ọ̀kan wa, tó jẹ́ àìmọye àyà Al-Qur'an ló ń pè wá síbi ọ̀rọ̀ ìjọsìn yìí, ló ń pè mí àti yín pé kí tá a lè fi sórí rí àṣeyọrí wa láyé àti níjọ́ gbẹ́dàlẹ̀ kìámà ń bẹ lára kápọ́lọ́wọ́n ọba lẹ́tọ̀ọ́ ìjọsìn. Ọlọ́ba aláṣọ báyìí nínú ọ̀rọ̀ rẹ̀ pé ọlọ́yà àìwọ̀n náà, ọlọ́ni mo pẹ̀yẹ èèyàn, ọkùnrin rọ́bẹ̀kún lẹ́dẹ̀ ìtàlákọ̀ọ́kún, ẹ̀sìn Ọlọ́run ọba yín, ọba tó ṣe pé òun ló dá yín, wàlẹ̀dínà min qablikum la'allakum tattaqun. Ọba yìí náà ló dá wọn tí wọ́n síwájú yín, gbogbo àwọn tí ń bẹ láyé kó tó di pé ẹ̀yin ń bẹ láyé, ọba yìí náà ló dá wọn. Nítorí pé òun ló wá dá yín yìí, ẹ̀sìn yìí kẹ́ lè jẹni tí ó bẹ̀rù rẹ̀. Alladhi ja'ala lakumul arda firasha, ọba tá a ní ẹ̀sìn yìí, òun náà lọba tó ṣe ilẹ̀ fún yín, ó tẹ́ ilẹ̀ fún yín gẹ́gẹ́ bí bẹ́ẹ̀dì, ó tẹ́ kalẹ̀ fún yín bí ẹní. Was-samaa binaa, ọba tá ń pè yín síbẹ̀ ìjọsìn fún yín lóhun nìkan yìí, wípé ẹ má sìn nǹkan míì, ẹ má sìn òkúta, ẹ má sìn igi, ẹ sì má sìn omi, ẹ má sìn èèyàn, Ẹ má sìn màláíkà. Ọba tá ń sọ yìí, òun náà ló ṣe kí ni wọ́sánmẹ́ abìnáà, òun lọ́pọ̀ sánmà lè yí lórí báyìí. Gbogbo àwọn kẹta ń sìn yìí, òun ẹ̀kọ́ àwọn òun lágbára láti ṣe kankan fún ohun tá ń kàkalẹ̀ yìí. Ọba yìí dìsáàfù kẹsí òun. Nínú tó fi dìsáàfù bẹ́ẹ̀ náà ni pé wà á ń sẹ́ra mínà sàmà ìmáha wà á kàràjà bihi mínà samarati rizqan lakum. Ọlọ́run mi Ọlọ́run ọba, èmi náà mo ń ṣe omi fún yín láti sánmà, mo sì ń ṣe àwọn oríṣiríṣi àwọn àrísìkí fún yín látara omi náà, látara omi tí mo ń lọ sọ kalẹ̀ fún yín, látara ẹ̀ lóríṣiríṣi èso tí ń jáde. Àwọn oúnjẹ tẹ́ ń jẹ omi yìí ni Ọlọ́run ọba ìbí ń wù wọ́n jáde. Ẹ̀sìn mi Ọlọ́run ọba yìí, fala taj'alu lillahi andada wa antum ta'lamun. Ọlọ́run lẹ́yìn èèyàn, ẹ má ka nǹkan mi pọ̀ mímí Ọlọ́run ọba, ẹ má pa nǹkan kan ní pẹ̀lú mi Ọlọ́run ọba, wa antum ta'lamun, kẹ́yìn náà sì mọ̀ pé ẹ̀ tí ń pa nǹkan ní pọ̀ mẹ́jọsìn mi Ọlọ́run. Ẹni tí ń ṣèbàjẹ́ máa kóhun ṣèbàjẹ́ o. Ẹni tí ń pè nǹkan mí lẹ́yìn Ọlọ́run máa kóhun pè nǹkan mí o. Ẹni tí ò torí Ọlọ́run ọba lọ kírun lọ gba àwẹ̀, òun náà máa kóhun ò torí Ọlọ́run ọba nìkan dé mọ́sálásí o, torí ipò tó ń dùn ní o. Ẹlòmí torí kó fẹ́ pàṣẹ ẹ̀sáàmù ló fi dé mọ́sálásí o. Ẹlòmí ò torí Ọlọ́run ọba láti lọ gbọ́rọ̀ Ọlọ́run ọba o, ó ní tó wá débẹ̀ o. Ẹlòmí ò torí tọ́lọ́run ọba láti lọ ṣe ìjírá kó ń lúkọ lọ sílùú mi o, torí obìnrin ló gbé dánwó. Ànábì sọ fún wa pé wa ma kana hijratuhu lillahi wa rasulihi fa hijratuhu lillahi wa rasulihi. Wa ma kanat hijratuhu lid-dunya tusibuha fa ma kanat hijratuhu limarha tusibuha. Ẹnikẹ́ni tó bá jẹ́ pé nítorí ayé ló fi gbéra láti lu Mẹ́kà lọ sí lu Màdínà, Ọlọ́run yóò ra ayé yẹn o. Ẹni tó jẹ́ pé torí obìnrin ló fi gbéra láti lu Mẹ́kà lọ sí lu Màdínà, Ọlọ́run yóò ra obìnrin náà fẹ́ o. Bẹ́ẹ̀ náà lẹni tí wọ́n ń gbọ́rọ̀ Ọlọ́run ọba tí ò torí tọlọ́run ọba wá gbọ́rọ̀ Ọlọ́run, tó ṣe pé torí ayé ló fi wá. Ẹlòmíì torí obìnrin ló gbé dé wá sí pé àwọn obìnrin máa kọ̀ wá sí o. Kọ́pílẹ̀jọ ni wọ́n pè ó ti máa rọrùn, ojú máa ilẹ̀ máa àbá ojú máa kára wa mọ́, àbá lọ sálífà ìtètè rí wọn. Ọlọ́run ló mú náà rí o. Ọlọ́run ní fàlà tẹ́jì àlùlélláyé àndáàdà. Ọlọ́run lẹ́yìn èèyàn, ẹ má kankan mẹ́pọ̀ mọ́jọsìn Ọlọ́run ọba àlá. Wa antum ta'lamun. Ẹ̀yin náà sì mọ̀kẹ́ tí ń pa nǹkan mí pọ̀ mọ́. Torí ẹni tí ó bá sin Ọlọ́run ọba kó sin Ọlọ́run ọba wáadá. Ọmọ pa nǹkan mí pọ̀ mọ́ Ọlọ́run ọba àlá. Áyà ní nínú Al-Qur'an Suratul Baqara verse 21 sí 22, Ọlọ́run bá ti fi ìjọsìn lélẹ̀ nílẹ̀ fún rẹ̀, òun nìkan lòun ní, òun lòun sì lẹ́tọ̀ọ́ sí. Ẹ̀rí pé Ànábì wa Yusuf alayhi salatu wa salam nígbà tó wọnú ẹ̀wọ̀n jọ sí, tó wọnú ẹ̀wọ̀n jọ sí, àwọn tó bá wọnú ẹ̀wọ̀n táwọn náà ní tí kan lálánú wọn wípé òun pọ́n ọtí fún ọba, ìkan sì lálàá pé wọ́n sọ òun ẹyẹ bẹ̀rẹ̀ sí ní sá orí òun jẹ. Táwọn méjèèjì wá mẹ́ lọ́dọ̀ Ànábì Yusuf pé kó bá wọn tó àlá yẹn. Ẹ̀rí pé Ànábì Yusuf alayhi salatu wa salam nígbà tí ó bẹ̀rẹ̀ sí ní tó àlá, ọkọ̀ sí wáàsí fún wa ni o. Wáàsí tó wá ṣe èyí ní tó fi rinlẹ̀ fún wọn náà ni pé ẹ̀sìn Ọlọ́run ọba lóhun nìkan, torí kọ́mọ̀ pé nínú ìlú Mísírà jọ́nà lọ́rùn, àwọn ará Egypt ń jọ́nà lọ́rùn, wọn ò sin Ọlọ́run ọba lóhun nìkan. Gbogbo wọn òòṣà ni wọ́n sìn. Láàtà, Mànáàtà, Òòzá, òun ni wọ́n sìn jọ́nà lọ́rùn. Torí pé òòṣà Láàtà àti Mànáàtà àti Òòzá àti gbogbo ẹ̀, gbogbo àwọn òòṣà yìí jọ́nà lọ́rùn látàrí Ànábì Nóòhù ló ṣe gẹ́ni nígbà tí Ànábì Nóòhù ti wà ló ti wà wọ́n. Ní tí wọ́n ń sìn jọ́nà lọ́rùn, Ànábì wa Yusuf alayhi salam ó láti kùn lọ sọ́dọ̀ Ọlọ́run bá pé in tí ó jẹ́ ṣàṣeyọrí láyé àti lálẹ́ kìámà àfi kẹ́ ẹ̀kọ́ lọ́run bá lẹ́tọ̀ọ́ rẹ̀. Kí lẹ́tọ́ náà? Al-ibadatu lahu wahdahu, kẹ́ẹ̀sìn lóhun nìkan. Ànábì Yusuf wá sọ fún wa pé a'arbabun mutafarriquna khayrun amillahu al-wahidul qahhar. Sí àwọn Ọlọ́run ọba tí wọ́n pín yẹlẹyẹlẹ, àwọn Láàtà, àwọn Òòzá, àwọn Mọ̀nàtà, Táwọn ọlọ́wọ́ ọba, àwọn ọlọ́wọ́ ọba tí lọ́nà sí sí tẹ́ǹsìn yìí, tí gbogbo wọn àfáà tí wọ́n jọra wọn, tí wọ́n ò sì rí bákan náà, èyí tójú rí ọ̀sún wọn bẹ́ẹ̀, èyí tó ti rí òrí bó ti yẹ kó rí ń bẹ́, èyí tápá rẹ̀ kan jù kan lọ ń bẹ́. Sáwọn ọlọ́wọ́n ọba yìí, sáwọn ni wọ́n lóore ni, àbí ọlọ́wọ́n ọba ẹyọ kan, ọba ẹyọ kan àlẹ́kọ̀ọ́ àárò tí máa borí gbogbo ẹ̀dá rẹ̀, sóhun ló lóore ni? Kò túmọ̀ sí pé ọba tí wọ́n ń sìn táwọn ń sìn yẹn lóore o. Kò túmọ̀ sí pé kò sá lóore o. Torí pé ẹlòmíràn ká ọlọ́ọ̀dẹ́ Ànábì Yusuf ní pé sóhun ló lóore jù ní tó lóore jù ń bẹ̀ yẹn, nítorí pé àwọn gbà pé àwọn táwọn ń sìn lóore lójú ọsọ bẹ́ẹ̀, lójú ọsọ bẹ́ẹ̀, kò lóore rárá. Ànábì wa Yusuf alayhi salatu wa salam, ó wá ń sọ fún wọn jọ́nà lọ́wọ́ pé ma ta'buduna min dunihi. Àwọn nǹkan tẹ́ ń sìn lẹ́yìn Ọlọ́run ọba yìí, ẹ̀ sí nǹkankan mí lẹ́yìn Ọlọ́run ọba, àwọn nǹkan tẹ́ ń sìn yóò jẹ́ nǹkankan. Illa asma'a sammaytumuha antum wa aba'ukum. Àwọn nǹkan yóò ju orúkọ lásán lọ. Èyí ẹ̀kan ń pè wọ́n lásán ni, kò sí nǹkankan sí ìjọsìn yóò wúlò fún wọn, kó ọ̀dẹ̀ ní ìdí ẹ. Ma anzalallahu biha min sultan. Ọlọ́run ọba kọ́lọ́pàá sàbíkẹ́ ẹmọ́ sí àwọn kẹtẹ́ ń sìn yìí nínú ìlú wa gbà kí làwọn sìn? Ọbàtálá, Ṣàngó, títọ́ là ń sin nínú ìlú wa yìí, Ọ̀ṣun, Ọ̀ṣun Òṣogbo. Ànábì wa Yúsúfù sọ pé àwọn nǹkan tẹ́ ń sìn yìí orúkọ lásán ni, òní tí wọ́n ṣe fún yín, òní tí wọ́n ṣe fún yín, orúkọ lásán ni Ṣàngó. Ṣàngó òwúlò, bí ó ti kú ó ti lọ. Ọbàtálá òní tí ó ṣe, Ọya òní tí ó ṣe, Ọ̀ṣun Òṣogbo òní tí ó ṣe, omi lásán ni, ọ̀jẹ́ nǹkankan, orúkọ lásán ni gbogbo wọn. Ẹ̀yin lẹ sọ wọ́n lókọ yẹn fúnra yín, àwọn bàbá yín lọ sọ wọ́n lókọ yẹn. Kí làwọn eléyìí wá fẹ́ jẹ́? Ọlọ́run kọ́ ló pàṣẹ bẹ́ẹ̀. Inil hukmu illa lillah. Ẹlọ́mọ̀pọ́lọ́mọ ọba ló ní ìdájọ́ ọba ká sí wọn o. Kò sẹ́lòmíì ta gbọ́dọ̀ fún ní ìdájọ́ yẹn o. Ọlọ́run nìkan ló ní ìdájọ́ gbogbo tí ń lọ láyé òun lọ́gbọ̀dọ̀ pàṣẹ rẹ̀ o. Amara Allah ta'budu illa iyyah. Ànábì Yusuf wá parí ọ̀rọ̀ rẹ̀ pé Ọlọ́run ọba tẹ́ rí yẹn o, àṣẹ tó pa yín, ìdájọ́ tó fi lẹ̀ lérílẹ̀ ayé náà ni pé ẹ gbọ́dọ̀ sí nǹkan kan míì àyàfó nìkan. Ẹ gbọ́dọ̀ sí nǹkan kan míì àyàfó nìkan. Ẹ gbọ́dọ̀ pín nǹkan míì àpò nìkan. Ìwọ tó yẹ pé sẹ́rẹ́ lọ máa ń júsì, lọ máa ń jújì láàárọ̀ láàárọ̀ lọ máa lò. Ìwọ tó ń pè ọ̀sán yìí, ẹ lọ mọ̀ pé Ọlọ́run ọba àṣẹ tó pa yín, tó pa fẹ́ni kọ̀ọ̀kan yín, tó jẹ́ ẹ̀tọ́ tó fẹ́ kẹ́ fóun, òun náà ni pé ẹ gbọ́dọ̀ sí nǹkan míì àyàfó òun Ọlọ́run ọba Allah subhanahu wa ta'ala. Tó ní ìdílé ìjẹmọ́ mùsùlùmí, Ọlọ́run nìkan ló yẹ ká sìn wọn. Mùsùlùmí sì gbọ́dọ̀ mọ̀ pé ìjọsìn ní ọ̀pọ̀ rẹ̀ o. Oríṣiríṣi ní tá ń pè ní ìjọsìn o. Ìjọsìn kọjá tí wọ́n rò yẹ o. Torí pé ìwásáyé wa ní torí tọ́lọ̀ torí ẹ̀dá wa nù. So ìjọsìn ò lè má níbi tí wọ́n rò máa wọn nìkan. Gbogbo aspect ayé rẹ̀ ìjọsìn ni. Torí pé Ọlọ́run ọba torí ìjọsìn ló fi dọ́, kò torí kọ́ wá jẹ dọ́. Ó ti parí rẹ̀ ní ọ̀rọ̀ rẹ̀, ó ní wa ma khalaqtul jinna wal insa illa liya'budun. Ọlọ́run lálìjẹ̀nú àti èèyàn tàbí kí nítorí kí mo fi dá wọn. Àlìjẹ̀nú dáyé síwájú àwọn èèyàn. Àlìjẹ̀nú tó wá wáyé síwájú ẹ̀yin èèyàn náà, Ọlọ́run ní mo ṣe kí ni mo dá torí ìjọsìn ni. Ẹ̀yin èèyàn tí mo dá lẹ́yìn àlìjẹ̀nú náà ńkọ́? Torí ìjọsìn mo fi dá yín o. Àdínkù ìjọsìn yẹn kọjá bí wọ́n ṣe ń rò. Gbogbo ìgbésí ayé rẹ̀ gbọ́dọ̀ jẹ́ ìjọsìn. Ọbẹ̀ ìjẹ́ pọ́lọ̀ lọ́mọ bí ló jẹ́ pé gbogbo tábà ṣe ní agbọ́dọ̀ máa yẹ ó fi kí lọ́rùn fẹ́ ká fi sí. Ọ jẹun ní bóòlù lọ́rùn sì fẹ́ ká jẹ. Ó mú ní bóòlù lọ́rùn sì fẹ́ ká sí. Ó sì lọ́nà tí ó gbà yọ Ọlọ́run ọba subhanahu wa ta'ala. Ọlọ́ni kul inna salati wa nusuki wa mahyaya wa mamati lillahi rabbil alamin. Ìdí ànábì sọ fún wa pé ìrun tí kìí, àwọn ìjọsìn tí máa ṣe, ẹran tí máa pa, ìgbésí ayé mi pátápátá, ń lọ ń bọ̀ ní, ń tà ń rà ní, mo fẹ́ ná mo fẹ́ wọ̀ ní, kọ́dà máa gbéyàwó ni, máa bímọ ní, Ọlọ́run ló ní ó.
Ọlọ́run ni màá fi yọ́ nínú o. Ọlọ́run nìkan ní í ṣe bó ṣe fẹ́ kí n ṣe o. Èmi ò ní sínú àwọn tí ó sọ pé ẹ̀sìn ò ní àmọ́ sọ̀rọ̀ ìdílé o. Ń ṣe nǹkan ẹ̀yẹn bọ́lọ̀ ṣe fẹ́ kí n ṣe ni o. Bẹ́ẹ̀ náà ni kú mi, Ọlọ́run nìkan ló ní lillahi rabbil alamin. Ọlọ́run bá nìkan ló ní gbogbo, la sharika lahu nínú gbogbo àwọn kátà kàkálẹ̀ yìí. Ìgbésí ayé ni, ikú wa ni, ìjọsìn wa ni, ẹran tá a fẹ́ pa ni. A nípa nǹkan kan mí pọ̀ mọ́lọ́run ọba nínú ẹ̀, Ọlọ́run nìkan láfún. Ló fi ní ìdí pé gbogbo tọ́lọ̀ bá ti pàṣẹ rẹ̀ àbí tó ní àmọ́ dé bẹ́ẹ̀, yajibu an nukhlisa al-ibada lahu. Ká sí nítorí tí ẹnìkan. A kírun ní torí tí ẹnìkan láàfẹ́ sí, a gbàwẹ̀ ní, a yọ sàká ní, a sàájì ní, a bẹ̀lọ́hun ní. Àmìyà àwọn èèyàn ló jẹ́ pé ìbẹ̀lọ́hun ọba wọn ní, wọn ọ̀bẹ̀lọ́hun ọba lóhun nìkan o. Wọ́n ń ké nǹkan ẹ̀mí o, àwọn èèyàn ń pè màláíkà o, àwọn èèyàn ń pè àlìjànú o níbi àdúrà wọn, ọ̀gbọ̀dọ̀ jẹ́ bẹ́ẹ̀. A gbà péjọ sí wa ó débi pé bá bá ro nǹkan ọ̀dọ̀ Ọlọ́run láàmà ro nǹkan lọ. Bá burú bá fẹ́ ṣẹlẹ̀, Ọlọ́run ká máa ronú kan. Bí dára bá fẹ́ ṣẹlẹ̀, Ọlọ́run ká máa ronú kan. Lábìsọ pé kí ni kul huwallahu ahad, Allahu samad. Ọba àjí ronú kan lọ́lọ́run. Ìmá ronú kan òun nìkan lágbọ́dọ̀ máa fún o. Ìlú bí kan wá ṣẹlẹ̀, ó wà ronú kan àwọn ìyá mi òṣòro ga. Àwọn ìyá rẹ̀ òṣòro ga. Ó ní ronú kan wọn o. Ta ló ronú kan? Allah. Allah. Eléyìí tó ṣe pàtàkì fún gbogbo mùsùlùmí kọ̀ọ̀kan ni. Gbogbo àwọn oríṣiríṣi àwọn nǹkan tá bá wá mọ̀ ní ìjọsìn pátápátá tọ́lọ́wọ́n bá pàṣẹ rẹ̀, gbogbo ẹ̀nà lámàdárí sọ́dọ̀ Ọlọ́run subhanahu wa ta'ala. Ẹlẹ́ẹ̀kejì nínú ẹ̀tọ́ Ọlọ́run tó gba tí ó àbá tó tóbi jù tọ́lọ́run fẹ́ ká fóun, òun náà ni adamul ishraki bihi shay'a, ká mọ́ pa nǹkan kan pọ̀ mọ́ òun Ọlọ́run ọba ó sì lè wò kọ́ mọ́. Nínú gbogbo àwọn ẹ̀dá rẹ̀, ká má fi papọ̀ mọ́ Ọlọ́run nínú ẹ̀, Ọlọ́run nínú ẹ̀, Ọlọ́run nínú ẹ̀, Ọlọ́run nínú ẹ̀, Ọlọ́run nínú ẹ̀.